Ìpàdé lọ́tùn, ìpàdé lósì, ààrẹ ò tí ì ráyè sinmi látìgbà tán ti bẹ̀rẹ̀ iṣẹ́, tán ti di ààrẹ orílẹ̀-èdè wa, ìyẹn President Tinubu. Ìpàdé kan tún leléyìí tá a fẹ́ fi hàn yín tó bá àwọn ẹ̀ka ológun orílẹ̀-èdè yìí ṣe ní ìbámu àti ní ìdánilójú wípé gbogbo tó ń jẹ́ jàgídíjàgan pátápátá porogodo ó ń láti di àfìsẹ́yìn tẹ́gùn fi aṣọ. Ẹ má jà á bòpò lọlé olóró, ẹ jẹ́ a gbọ́ kókó ọ̀rọ̀ látẹnu ààrẹ orílẹ̀-èdè wa, ìyẹn President Tinubu.
It is great joy
Ó jẹ́ nǹkan ayọ̀ ńlá láti rí wípé
we are getting proactive
pé à ń gbé àwọn ìgbésẹ̀ tó jáfáfá láti gbáradì dáadáa.
ourselves. Terrorism
Ìwà jàǹdùkú jàgídíjàgan tí a mọ̀ sí terrorism kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló ń dojú kọ, gbogbo orílẹ̀-èdè àgbáyé ni.
to Nigeria is across the And we have to fight it.
A sì ní láti dojú ìjà gidi kọ nítorí wípé ó ní láti di àfisẹ́yìn tégún ń fi aṣọ láwùjọ wa.
As Nigerians are looking for economic
Àwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ohun tá à ń ní lérò tá à ń wá ni wípé kí ọrọ̀ ajé wa kó búrẹ́kẹ̀ kó búrẹ́kẹ́.
and development,
Fún ìdàgbàsókè, a ní láti fòye sí ìdáàbòbò ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ju ohun tó kù lọ.
then What I've seen here is a demonstration of
Ohun tí mò ń rí níbí lénìí, ó jẹ́ àfihàn ọgbọ́n
intelligent effort
àti ìgbìyànjú láti fòpin sí ìwà jàgídíjàgan terrorism.
It must be backed
A ní láti fi ọgbọ́n àti ìmọ̀ òye ṣe àtìlẹ́yìn tó yanrantí fún un.
It's
Láti dojú ìjà kọ ìwà jàgídíjàgan yìí tá a pè ní terrorism, tá ò bá fi ọgbọ́n àti ìmọ̀ òye sí i, ṣe ló máa dàbí àgbàdo inú ìgò àwòmọ́jú fádìẹ.
be of any service. We are going to work on that together.
A jọ máa pawọ́pọ̀ ṣiṣẹ́ lórí eléyìí ni.
Effort of the entire armed
Ìgbìyànjú gbogbo ẹ̀ka ológun lórílẹ̀‐èdè yìí
must be put together in a way
A ní láti ṣe àkójọpọ̀ ẹ̀ lọ́nà tó jẹ́ wípé gbogbo wa máa ní àfojúsùn kan ṣoṣo
that will one single focus on securing the country.
láti dáàbò bo orílẹ̀-èdè wa Nàìjíríà.
You can't
Kò sì ní dáa ká ní ìdàrúdàpọ̀ nínú ìgbáradì àwọn tó fẹ́ dáàbò bò wá.
Plan. We must focus on one tunnel.
A gbọ́dọ̀ ní àfojúsùn kan náà, ká sì jọ ní ìbálòpọ̀ tó mọ́, tó múnádóko, tó mọ́yán lórí, ká sì ran ara wa lọ́wọ́ nípa fífi ọgbọ́n hanra wa. Ẹ má fi àṣírí bá a ṣe máa ní ìṣẹ́gun lórí àwọn jàǹdùkú yìí pamọ́ fúnra yín.
To succeed. I'm glad Nigeria is
Inú mi sì dùn wípé Nàìjíríà ti gbẹ́sẹ̀ lé ipa ọ̀nà àti ṣe àṣeyọrí.
I assure you.
Mo sì fi dá yín lójú wípé a máa mú èyí lọ́kùn-ún-kúndùn, torí náà mo ṣe wà láàrin yín lénìí.
First
Mo gbóríyìn fún yín ní gbogbo ohun tẹ́ ẹ ti ń ṣe.
efforts and we
Mo wà pẹ̀lú yín tọkàn tara tẹ̀mí. Ẹ jẹ́ kí n mọ ohun tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe fún yín.
You want me to do.
Mo ti ṣetán. Ẹ ṣé, mo dúpẹ́. Kó lè yé wa náà ni a ṣe mú ẹ̀dà ohun tí bàbá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì wá fún yín ní èdè abínibí tó jẹ́ èdè Yorùbá. Fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, ọmọ tí Noah bí, ọmọlúàbí, ọmọlúàbí ní gbogbo àwọn ọmọ Yorùbá la ṣe sọ wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká máa bá ètò lọ, ẹ mójú sí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè, ẹ àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí i.
Káwa náà dẹ̀rẹ́ ká rí wípé gbogbo ẹni tí ó bá ṣàṣemọ́ṣe lórí owó wa, torí bàbá ti láwọn akówó fún wọn nísìnyí, wọ́n ti ní gbogbo ohun tó bá fẹ́ nìkan béèrè. Bó tẹ̀ jẹ́ pé wọ́n fi gbogbo ẹnu sọ, ṣùgbọ́n wọ́n ti ní nǹkan bá fẹ́ nìkan béèrè. Gbogbo wa la sì mọ̀ pé àwọn ológun wa náà ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú wọn kò fi gbogbo ara dánmọ́rán tó. So ìyẹn ni a ṣe gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síta báyìí. Ṣéjú wa ló ṣe o nígbà tí wọ́n ṣe ìpàdé eléyìí báyìí. Bàbá ti láwọn máa fún wọn ní àtìlẹ́yìn tó tọ́. Ọ̀rọ̀ tó wá dùn mémi jù tí ààrẹ sọ ni wípé kí òwe ni bàbá ń sọ, òwe ni bàbá pa ń bẹ̀ yẹn wípé kí wọ́n má ṣe rí ẹni tó máa gbẹ̀yìn gbẹbọ jẹ́, kán má rẹ́ni tó máa fi àṣírí àṣeyọrí tá a fi máa láṣeyọrí lórí àwọn jàǹdùkú yìí, kán má rí ẹni tó máa fi àṣírí pamọ́ tàbí tó máa òyìnbó tán lò gangan ni pé kán má hoard ẹ̀. Ẹ mọ̀ pé nígbà tá a bá ń tí epo bá wọ́n, wọ́n máa ní wọ́n hoard epo. Nígbà tá à ń wá náírà nígbà yẹn, new naira note tán kó síta, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n hoard ẹ̀, wọ́n kó pamọ́. Wípé ẹ má jẹ́ ká fi àṣírí bá a ṣe máa ṣẹ́gun àwọn ará bí, ẹ má jẹ́ á fi pamọ́, ẹ má gba àwọn oníkùrùkẹrẹ, àwọn tó máa ń gbẹ̀yìn gbẹbọ jẹ́, ẹ má gbà á láàrin yín. Ẹ̀yin ológun wa, a mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, kò easy láti gbé ìbọn kẹlẹ́ fẹ́ kọjú ọ̀tá ẹ̀ nígbà táwa ń sùn tẹ́yìn dáàbò bò wá, ṣùgbọ́n Ọlọ́run ló ń dáàbò bò wá lórílẹ̀‐èdè látijọ́ yìí o. Èmi ò rò pọ́wọ́ yín ló wà o, torí ìdí owó lẹ́yìn wà báyìí o. Ṣùgbọ́n báwọn ológun wa náà ṣe máa dìde, tán máa dìde bí ọmọ ológun tí wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ tó yẹ kán ṣe, ìyẹn náà là ń bẹ̀ yín fún o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ dáadáa. Bàbá wa náà, ẹ má kàn fi mọ́ ní wípé ẹ tún fẹ́ ṣàtìlẹ́yìn fún wọn láì ṣe wípé ẹ wádìí gbogbo àwọn tán ti ṣàtìlẹ́yìn fún, tán ti kówó fún, tán dẹ̀ kówó jẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n lẹ́jọ́. Òfin sì wà nílùú yìí, ẹ̀yin lólórí, ẹ bá wa pè wọ́n lẹ́jọ́ o. Gbogbo àwọn tán ti kówó jẹ, bọ́n ṣe ṣòwò báṣubàṣu, gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ká rí àṣeyọrí lórí ọ̀rọ̀ terrorism yẹn látijọ́ yìí, gbogbo wọn pátápátá la fẹ́ kẹ́ ẹ bá wa yọ dànù bí ìgbà téèyàn bá yọ jìgá. Ẹ bá wa yọ wọ́n dànù kúrò nínú ẹ̀ka ológun, tó jẹ́ pé àwọn tó mọ òótọ́, àwọn tó fẹ́ ṣiṣẹ́ gangan, kí wọ́n lè gbé iṣẹ́ yẹn, kán dẹ̀ lè ṣe débi àmì, kán sì lè ṣe débi ẹ̀yẹ, kán lè ṣe àṣeyọrí kí Nàìjíríà lè gòkè àgbà. Torí tí ọ̀rọ̀ jàǹdùkú terror bá ti kúrò, gbogbo àwọn tó fẹ́ wá dálé iṣẹ́ sílẹ̀ látòkèèrè wọ́n máa wà. Ẹ kò ní sí pé kidnapper lénìí, kò ní sí pé wọ́n ń gbé ọmọ, wọ́n ń gbé èèyàn, wọ́n ń gbé èèyàn, èèyàn ò lè. Bàbá wa, train tẹ́lẹ̀ ṣe, gbogbo train tán ṣe nígbà tí Buhari, àwọn èèyàn ò lè gbàbẹ̀ mọ́, wọ́n ń kó àwọn èèyàn ńbẹ̀ o. Bẹ́ẹ̀ ni àti lọ sí Ìbàdàn látèkó gan ó nira. So gbogbo yẹn ni kẹ́ ẹ bá wa mójútó o. Inú igbó Sambisa nìkan kọ́ náà wà, wọ́n wà nínú igbó Ọ̀yọ́, wọ́n wà káàkiri l'Óńdó. A gbọ́ eléyìí tó ṣẹlẹ̀ l'Ákúrẹ́, a gbọ́. Ẹ jọ̀ọ́, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ohun tó bá dẹ̀ bá ojú ó bá imú o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe ní kíákíá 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 bẹ́ẹ̀ bá ṣe ń yanjú tàwọn òṣìṣẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ bá ṣe ń kúrò kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ̀ kúrò. Ẹ bá ṣe ń yanjú nǹkan tán, ìkan tí ń dúró dè yín o. Ẹ bá ṣe ń yanjú nǹkan tán, nìkan ń dúró dè yín o. Ọlọ́run ó fún yín ṣe o. Nàìjíríà dáa o, Nàìjíríà gbòòrò, Nàìjíríà gòkè àgbà o, á dáa fún Nàìjíríà, á dáa. God bless Nàìjíríà, wa náà máa sọ bẹ́ẹ̀. Àwọn Amẹ́ríkà náà dẹ̀rẹ̀ tó máa ń sọ pé God bless America, wọ́n ń pààyàn ńbẹ̀ náà. Oríṣiríṣi là ń gbọ́ táwọn ọmọ kékeré á gbébọn tó ní ẹ̀yìn kan, èèyàn ká gbébọn tá máa para wọn. Ara terrorism náà ni. Ṣùgbọ́n síbẹ̀ wọ́n ń sọ pé God bless America, God bless Nigeria. Tó bá wù ọ́ ni kó sọ, tó bá fẹ́ rí nínú Nàìjíríà ni kó pè sórí Nàìjíríà. Èmi, blessing lèmi fẹ́ rí, ìbùkún ni mo fẹ́ rí lórí Nàìjíríà. So kí ìbùkún kó rọ̀ bí ọ̀wàrà òjò sórí Nàìjíríà, yóò dáa fún yín. Ẹ bá ń pín program yín fáwọn tó nífẹ̀ẹ́ Nàìjíríà ni o. Àwọn tí ò sì nífẹ̀ẹ́ Nàìjíríà náà, bóyá tán bá rí wò, wọ́n á yí ọkàn padà. Ẹ bá ń share ẹ̀, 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 kó tó lé, kó kálé, kó kakò. Ẹ bá ń sọ àmọ̀ràn tiyín fún ààrẹ. A lè sọ wọ́n lè kà á, ó lè dọ́dọ̀ wọn kan kà á, dáa fún wa. Màá tún rí yín, ó dìgbà kan náà.